Àní ilẹ̀ Amẹ́ríkà kò ṣẹ́gun ogun tí wọ́n ń jà yìí sẹ́, kò gbégbá orókè, ó kàn ń ta bíọ́bíọ́ bíi èèyàn tó kó sómi láàrin omi tó wá fẹ́ rì, tó wá nawọ́, tó wá tó máa mú lókè. Ilẹ̀ Amẹ́ríkà kọ́ ló ń ṣẹ́gun. Ẹ sọ pé àwa ń parọ́, ẹ̀yin kan ẹ sọ pé ìkíní kan kódà ẹnìkan wá comment mi, ó ní, "You are supporting Iran because Muslim kìíní kan kìíní kan." Mo ní a ò parọ́. Tèmi bá ń parọ́, ẹ jọ̀ọ́, ṣé senator, ẹni tó jẹ́ kan gbòógì inú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ Amẹ́ríkà, ṣé òun náà tún parọ́? Ẹ jọ̀ọ́, ẹ wo ọ̀gbẹ́ni tí ó wà lókè tẹ̀ ń wò yìí, Jon Ossoff. Òun náà jáde, ó sọ̀rọ̀, ó fi ìdí ẹ̀ rinlẹ̀ wípé àní Amẹ́ríkà ò ṣẹ́gun ogun tí wọ́n ń jà lọ́wọ́ yìí, wọn ò gbọ́wọ́ orókè. Iran sì dúró gidigidi, ó dúró digbidigbi, ẹsẹ̀ múlẹ̀ tí ó yẹ̀ tí ó gbò kúrò nínú ẹni tó ń jà fún ẹ̀tọ́ ara ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èyí náà, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán èyí tí mo fẹ́ mú wá yìí. Ẹ wo fọ́nrán yìí, ká jọ gbọ́ ohun tí ọ̀gbẹ́ni Jon Ossoff yìí. Jon Ossoff yìí, senator ni, ìyẹn láti Georgia, Atlanta. Ó ti wà níjọba tipẹ́tipẹ́ ní 2019. Ara àwọn the youngest, 39 years old, the youngest incumbent ní senator ni ní Georgia l'Atlanta. Ó yẹ bá a wo fọ́nrán yìí, kẹ́ ẹ wò, kí ẹ̀yin náà wò bóyá ṣé Amẹ́ríkà, torí ẹ̀yin tẹ́ nírò àwọn ti fẹ́ pa Iran, Iran ń bẹ̀bẹ̀ lẹ́yìn, ó wá ń ṣe bí ó yẹ inú ẹ̀ gbọ́. Tí àwa ò bá mọ̀, senator Amẹ́ríkà náà tó ń jagun lọ́wọ́lọ́wọ́, ṣóun ló mọ̀? Ẹ̀rí pọ̀ tá a máa mú wá fún yẹn gbọ́.
War in Iran is the worst foreign policy blunder since Iraq. And just like the Iraq War, it's a war built on lies. Let's just update the record. On day one of the war, day one, the president said it was running ahead of schedule. On day 10, he said it was very complete. Day 21, getting very close. Day 32, leaving very soon. On day 39, the President of the United States said a whole civilization will die tonight. And on the next day, day 40, he declared total and complete victory. Day 67, great progress. Day 79, the clock is ticking. Today is day 92. And on day 92, Iran's ballistic missiles and drones have not been destroyed. The Strait of Hormuz, which was open before the war, is still closed. The regime is intact, along with its stockpile of highly enriched uranium.
Ṣèbẹ́yìn náà ti gbọ́rọ̀ látẹnu Jon Ossoff, èyí tó jẹ́ senator ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ Amẹ́ríkà tí ó wá láti Georgia ní Atlanta, aṣojú wọn ń bẹ̀ ni. Ohun tí ó kọ́kọ́ sọ ni pé ṣe rí ìjà èyí tí ilẹ̀ Amẹ́ríkà tó lọ bá Iran jà, ìjà tí Iran ò jẹ̀bi, irọ́ lẹ́kan ló fi jà, Iran ò ṣẹ̀ wọ́n kóró wọn. Ó ní wọn gbé ìjà náà ẹgbẹ́ lé orí irọ́, ara àwọn àṣìṣe táwọn ṣe ní ilẹ̀ òkèèrè. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní gẹ́gẹ́ bí àṣìṣe ìjà tí ẹ lọ jà ní ilẹ̀ Iraq, tẹ́ fi da ilẹ̀ Iraq rú, tí ẹ fi irọ́ lọ jà, tẹ́ lọ dàlú wọn rú, ó nírú ẹ̀ náà lẹ lọ ń jà ní ilẹ̀ Iran. Ohun tí ó sọ nìyẹn. Ìyẹn lákọ̀ọ́kọ́ pé Amẹ́ríkà jẹ̀bi ìjà tó ń lọ lọ́wọ́ yìí, Iran ò ṣẹ̀ wọ́n. Tẹ́yìn náà sì mọ̀, ẹ̀yin Christian bigot tẹ́ǹtẹ̀lé ilẹ̀ Amẹ́ríkà gbọ̀ngbọ̀n, ẹ̀yin náà mọ̀ pé jẹ́jẹ́ ló dúró náà lọ tọ́ náà lọ pa olórí ìlú ẹ̀. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, ó níjà yìí látìgbà tó ti bẹ̀rẹ̀, kí n gé kúkùkù, irọ́, irọ́, irọ́ òun ni ààrẹ Mr Tariff kan ń pa. Ó ní lẹ́nìí a ó pa, a ó pa, a ó pa lẹ́nìí, ìní la ó mú, ọ̀la la ó mú, òun lẹ́sẹ̀ fi ń pa òkúrọ̀ ojú ọ̀nà. Nǹkan tí ọ̀gbẹ́ni yìí sọ nìyẹn. Bó ṣe sọ ni mo ṣe ń sọ yìí o. Ojoojúmọ́ lẹ máa ń pa Iran run, ìní la ó mú, ọ̀la la ó mú, lẹ́sẹ̀ fi ń pa òkúrọ̀ ojú ọ̀nà. Ohun tí ó sọ ní àkọ́kọ́ nìyẹn. Ó wá ní ẹlẹ́ẹ̀kejì, Iran sí ẹ lẹ́yìn ìgbà tó ti láwọn máa mú Iran, ò tí ì pa, kò tí ì, ó sì dúró lẹ́ni tó dúró tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ̀tọ́ ara ẹ̀, kóun lè dúró kí ẹnìkankan má wàá darí òun láti ta. Ẹlẹ́ẹ̀kejì, Strait of Hormuz tẹ́fẹ́ tí ó wà ní ṣíṣí kó tó di pógun bẹ̀rẹ̀, Iran ti gbà ń sìn, kò sílẹ̀ fún ẹnikẹ́ni mọ́, ó fẹ́ máa gba owó ẹ̀. Ohun tí Iran, mo tiẹ̀ ń gbọ́ wípé mo tún gbọ́ rumour, àhesọ àwọn ìròyìn kan pé Oman ó ti kọ ìwé sí ilẹ̀ Iran pé kóun àti Iran jọ máa pín ibẹ̀ yẹn, torí òun náà wọ́n jọ ń pín ojú omi, òun náà ní àyè tiẹ̀ ń bẹ̀ pé káwọn jọ máa pín, káwọn jọ máa pín owó. Wọ́n dẹ̀ fi ìwé ránṣẹ́ sí ilẹ̀ Iran, àmọ́ Iran wọ́n sì ń ṣe ìpàdé lórí ìwé tí wọ́n kọ wá náà láti ilẹ̀ Oman lọ́wọ́. Wọn ò tí ì fi èsì sí àti ìmọ̀ tó máa ṣẹlẹ̀. Ó wá ní Strait of Hormuz yìí ló tì pánsìn lẹ ò lè rí sí mọ́, Iran lòun fẹ́ máa darí ẹ̀. Ohun tó yẹ pé jẹ́jẹ́ ló wà, èyí lẹ lọ fa ogun. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tí ẹlẹ́fẹ́ pààrọ̀, àwọn tó ń ṣèjọba tẹ́lẹ̀ fẹ́ pààrọ̀ wọn, kẹfà àwọn ẹlòmíì sí, àwọn náà sì tún ṣèjọba dì sí ẹ̀rí wọn pààrọ̀. Ṣé Amẹ́ríkà ṣẹ́gun àbí Ó kàn ń jagun lásán ni, kò ṣẹ́gun. Ilẹ̀ Iran ló dúró digbidigbi, tí ò sí òmì tó mì, tí ò sí òyẹ̀ tó yẹ̀. Yàtọ̀ sí àkọlù yìí tó kọ́kọ́ ṣe, ìgbà tíjà sú ilẹ̀ Amẹ́ríkà, níṣe ló bẹ̀rẹ̀ sí ní máa lọ bá àwọn nǹkan àlùmọ́ọ́nì, àwọn nǹkan ìgbàlódé tó ṣe fún àwọn aráàlú, òun ló lọ ń bàjẹ́. Ẹ bá mi like for ẹ wo, àní máa kó ẹ̀rí wá tẹ máa rí tó máa sú yín gbogbo ẹ̀. Ẹ̀yin náà á mọ̀ lọ́kàn yín pé ẹni iṣẹ́ òótọ́ ló ń sọ, àmọ́ èṣù tó wà lọ́kàn yín yẹn, òun náà lẹ́kàn máa máa lò. Èṣù tó ń tì yín yẹn, ìkórìíra ẹ̀sìn kan tẹ fi ń ṣe, tẹ fi ń protect àwọn agbésùmọ̀mí, tẹ́ ń dáàbò, tẹ́ ń tẹ̀lé àwọn terrorist, òun ni màá àṣírí yín máa tú wọ́n náà, ọkàn á mọ̀ pé òótọ́ ni ẹni yìí ń sọ. Ẹ bá mi like, ẹ follow, kẹ́ share ní Facebook. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe fún encouragement, àti YouTube, ẹ̀yin tẹ́ bá ń wo YouTube, ẹ ṣé gan.